Balẹ̀ kọjá kà á sí nǹkan. Nígbà tó yá, òun fúnra rẹ̀ ṣàkíyèsí pé ara mi ò lélẹ̀. Ó béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Mo ní kò sí nǹkan kan. Ó ní kí n wá jókòó ti òun lórí ibùsùn. Mo sì lọ jókòó tì í. Ó béèrè pé ṣé àwọn èèyàn wọ̀nyí lè ṣe wá ní jàǹbá ni? Mo ní ẹ̀mí wọn ò gbé. Ó ní kí ló wá ń bà ọ́ lẹ́rù? Mo ní kò sóhun tó ń bà mí lẹ́rù. Ó ní bó bá jẹ́ bẹ́ẹ̀, kí n má dìde lórí ibùsùn yìí ká jọ máa sọ̀rọ̀. A sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí n ò tiẹ̀ lè sọ pàtó kókó ohun tá à ń sọ gan-an tó nítumọ̀ sí wa. Nígbà tó yá, ara mi balẹ̀ pátápátá débi pé n ò tiẹ̀ rántí láti ṣọ́ra mọ́. Ọ̀rọ̀ tá à ń sọ ti wọ̀ mí lára. Bí aré bí aré, ọwọ́ bẹ̀rẹ̀ sí í kanwọ́, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí í kan ẹsẹ̀, iná fìtílà kú. A ò sì mọ ohun tá a jọ ń ṣe mọ́ àfìgbà tá a jọ jẹ dòdò èèmọ̀ tí í múnú ẹni dùn látàbẹ́ dòdò.